Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀rọ̀ èpo ọ̀bọ̀ kí a fojú náà kó gbé mu.
Ẹ ṣé.
Ọlọ́run á sanṣẹ́ rẹ̀ fún ọ.
Ẹ̀gbọ́n sà.
Yes sir, bàbá.
Ẹ jọ̀ọ́, má bínú sà.
Yes sir.
Lẹ́nu ìgbà tó ń mú wọnú ẹgbẹ́, ó ti tún wọnú ẹgbẹ́ míì tán fún ní kìnìún ní àdúgbò ibi tí tóun náà ń gbé láwọn ọmọ lára ọmọ school ẹ̀. Ó ti wọnú ẹgbẹ́ iṣẹ́ mọ̀ pé ẹgbẹ́ tí ìyá ẹ̀ fún tẹ́lẹ̀, òun ló tún padà, òun ló jẹ́ kọ́mọ ẹ lágbára láti lọ́ọ́ máa wọ ẹgbẹ́ kiri. Wọ́n pè é ní Mercy.
Ọ̀dà, mò ń bọ̀ màmá o. Ọmọ, bí ọ̀rọ̀ ti wá wà yìí, báwo ló ṣe rò pé ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ àtiwọ́ náà tẹ́ fi kúrò nínú ẹgbẹ́ àjẹ́, tẹ́ fi tú ya yín sílẹ̀, tẹ́ sì fi tú bàbá bàbá yín lẹ̀?
Mi ò mọ bó ṣe lè tú wọn sílẹ̀.
Àwọn ẹ̀gbọ́n rẹ tó wá bọpọlọ wọn jẹ́ ńkọ́? Báwo lẹ ṣe fẹ́ dá ọpọlọ wọn padà?
Mi ò mọ ṣe lè dọ́pọlọ padà nítorí pé wọ́n jókòó lè wọ̀dẹ.
Ta ló jòkó lé?
Àwọn yeye àti yeye àti olórí ló jókòó lé.
Ta ní ń jẹ́ yeye?
Iye ló bí.
Àti yèyé olóbì àtolórí.
Bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà tó kàn yín ni.
Ọkùnrin ọmọ mi ò, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kọ́ mi sókè bẹ́ẹ̀ káwọn gbà mí lóye ọ̀rákùnrin yìí o.
Ee, ó ga o, ẹjẹ́ àtúntò.
Ń pè wá. Ẹ ṣé.
Wọ́n ti pọ̀rọ̀ rárá tọ́ bí kò ṣe rí báwo ṣe ṣe máa ń sọ wọ́n yóò dájọ́ o ẹ̀sìn yá yẹ ẹni wọ́n wá jẹ dáadáa lórí pé ọmọ òde parọ́ ẹgbẹ́ ètò.
Ẹ ṣé màmá.
Yes, sir.
Ọmọ yìí, ẹ lọ́mọ fúnra yín, ẹ sọ pé ọmọ ọdún 9 ni.
Bẹ́ẹ̀ni.
Kí là wá ọmọdé dúró tì yín báyìí, ọmọ kékeré lẹ́yìn ló lórí wọn.
Ní ìṣe olórí sọ.
Ọ̀sẹ̀ tó kọjá ló ti ẹ́ àwọlẹ̀.
Àwọn kan lè lórí.
Kí ló wí?
Iṣẹ́ àwọn kan lè lórí.
Kì í ṣàwọn lórí.
Bẹ́ẹ̀.
Ipò wo wọ́n wà?
Wọ́n wà nípò kejì.
Ipò kejì. Ipò wo ni wọ́n wà?
Wọ́n wà nípò keje.
Kí lẹ rò pé a ṣe báyìí tí màmá fi lè bá wa sòótọ́ ọ̀rọ̀?
Mi ò mọ̀ nǹkan tá a ṣe o.
Báwo ló ṣe rò pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ ó lálàáfíà tàbúrò rẹ̀?
Àfi tí àwọn náà, àfi tí àwọn ò bá dáhùn lọ.
Ẹ kí ni o rò pé màmá, kí la ṣe báyìí tí màmá àwọn èèyàn fi bọ́ tí màmá?
Yes, sir.
Àgbàlagbà ni yín. Báwo ni bẹ́ẹ̀ tí máa ti ẹ fẹ̀sùn àjẹ́ kàn yín, mo rò pé a lè wá bá yín pé à ń fọ́nà àbáyọ.
Àdúrà ni mẹ́ẹ̀gbà.
Ẹ báwo ni ká ṣe gbàdúrà? Ń bọ́ ní ká ti pàdé kájọ gbà á.
Àdúrà gbẹ̀gbà.
Màmá, Ṣé gbàdúrà fún wọn báyìí?
Fún wọn. Sá.
Ṣé gbàdúrà fún wọn báyìí? Ẹ wá bá ń gbé ọmọ Rárá, ẹ jẹ́ ẹ bá
Àwọn fúnra wọn là á gbàdúrà fúnra wọn. Olódùmarè ọba kan ní
gbogbo ayé ń wò wá báyìí. Ẹ wá bá ń gbọ́ ọmọ yẹn fún wọn kí màmá bá ṣàdúrà fún. Kí ló dé?
Tọ́ba ẹ kò séèyàn tó lè fi.
Gbogbo ayé ń wò wá báyìí.
Gbogbo ayé là á máa wò
Ẹ jẹ́ ká bá wa gbọ́ ọmọ yẹn fún. Ẹ lè dìde ń bí ẹwà wọn. Ẹ bá wa ṣàdúrà fún.
Mi ò gbà o.
Kí ló dé?
Mẹ́gbà ọmọ o torí mi.
Ẹ bá wa ṣàdúrà fún.
Mẹ́gbà mẹ́ta o.
Mo mọ̀, ẹ bá wa ṣàdúrà fún báyìí.
Bá gbọ́n jẹ ilé lọ.
Ẹ máa bọ̀.
Ibi tó bá tuntun jẹ ilé lọ kọ́ lọ́n tún sí.
Èrò alẹ́ akànfẹ́ kẹ́ bá wa ṣàdúrà fọmọ náà.
Àlọ́ àgbàdua fún, ṣùgbọ́n mi ò gbà.
Rárá, ẹ bá wa gbé ẹ bọ́ ọmọ ọmọ yín ni.
Láyé mi ò gbà.
Kí ló dé tẹ́ ẹ gbà? Ẹ bá wa gbọ́ ọmọ wá sọ́dọ̀ màmá, wọ́n bá wa gbàdúrà fún.
Màmá tẹ́ ti fẹ̀sùn kàn pàjẹ́ ni láti wá gbọmọ yín, ká sẹ́ pé kó wá wúkọ́ kẹsẹ́ pé ọwọ́ ẹ̀ ló kú sí. Ṣé wọ́n ti parí ìyẹn ni? Kò tí ì parí. Network burúkú mà ní network tó ń bá wọn ṣe, tó bá wọn record kínní yìí o.
Túùtì mi níbi ìmọ̀ tẹ́mi lọ́rùn mi ìgbà ọmọ yẹn o.
Mò ń bọ̀, bàbá.
Màmá gbàdúrà fọmọ yẹn.
Kí ló dé?
Nínú ilé màmá ṣe mọ́ ní ìdìbò ṣàlẹ́lẹ́ tí mo lọ fi dúró lọ́dọ̀ ọmọ wọn ní bá mi dúró.
Ẹ ní sùúrù, àǹtí. Màmá, ẹni ẹ Àǹtí, ẹ dìde wá.
Láyé láyé. Ọlọ́run á gbàdúrà fọmọ, ṣùgbọ́n mi ò gbà, mi gbà.
Ẹ bá wa ó dà súre fọmọ ọmọ yín.
Ẹ súre, ẹ wá súre fún. Ẹ má bọ̀, ẹ gbé wọn wá sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn kán súre fún.
Ní ìgbà ọmọ yẹn o.
Ẹ wá tiẹ̀ súre, ìyá àǹtí, ẹ wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ wọn.
Eléyìí tí mo ṣe tí mo ìwà àdàjẹ́ yìí.
Bàbá, ẹ bá sún sẹ́gbẹ̀ẹ́, ẹ bá wa Ẹ sún sẹ́gbẹ̀ẹ́, ẹ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn báyìí kí wọ́n súre fún.
Ló ń jẹ́ bẹ́ẹ̀. Mẹ́gbàá o.
Ẹ jẹ́ ẹ gba ẹ
To bring your mother-in-law on social media because of your son is sick.
Ń wò wọ́n báyìí.
Attention. You guys, you didn't seek medical attention. You just want to come and disgrace the woman. Eh?
Wọ́n ń rò pẹ̀lú mi bí ká ní pé mo lájẹ́.
Rárá, alẹ́ lájẹ́ báyìí.
Ah, mi màá láì bí network ṣe bá gbogbo kíní wọn yìí.
Mọ ẹ̀rù ọba mi ń bẹ̀.
A ní ẹ súre fọmọ ọmọ yín ni.
Ẹ ṣe bí mo ní lórúkọ Jésù.
Ẹ gbà, ẹ gbà kẹ́ ẹ gbé lọ́wọ́.
Gbé lọ.
Mi ò gbà. Kò sí nǹkan tá lè fi mú mi kí n gbọ́ ọmọ yẹn.
Kí ló dé?
Màá súre fún
Ṣé tó bá gbé ẹ bá gbà, ẹ kú ni?
Rárá. Èmi ní mọ nǹkan tí mò ń là kọjá.
Ṣé ẹ kú ni? Kí lẹ̀ ń là kọjá? Ẹ bá ń gbọ́ ọmọ fún màmá.
Ṣé bẹ́ẹ̀ ni ilé tó Mo mọ nǹkan tí tán wá ṣe sílé mi.
Ẹ gbé wá bá wọn. Ẹ gbọ́ ọmọ wá bá màmá.
Mi ò gbọ́ ọmọ yẹn lórúkọ Jésù.
Ẹ gbé fún màmá, màmá, ọmọ ọmọ yín. Ọmọ.
Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, àpáta ayérayé, òkúta tẹ́nìkan ò lè dìgbò lù, agbé ọ̀gá yàn olóko.
Ẹ ṣáà ní jùúlẹ̀.
Ọlọ́run ìfẹ́.
Ọmọ ní hydrocephalus, wọ́n sọ pé màmá ló ṣe bẹ́ẹ̀. Can you imagine?
Sọdásán.
Àmín.
Ààbò ẹ̀yìn Ọlọ́run, mo gbàdúrà pé kó wọnú ayé rẹ̀ látẹnu ẹ̀yìn òní lọ lórúkọ Jésù.
Àmín. Kó má bì mọ́.
Ààbò Ọlọ́run kó
You subject your mother.
Ààbò Ọlọ́run kó péye lórí ayé Gbogbo ìka.
Àmín. Kó má bì mọ́, àbí?
Ó ga o. Kì í ṣe network látọ̀dọ̀ mi o, àtọ̀dọ̀ wọn ni o. Ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ẹ má bínú o, wọ́n ṣáà ti.
Jésù ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé.
Ọmọ alákòóbá wò leléyìí o? Network látọ̀dọ̀ wọn ni o. Bàbá Bóríṣàdé, ó mà.
Kọlọ́run kó dá padà.
Àmín.
Gbogbo àwọn ìkó lọ lórí ẹ, lórí àwọn ẹ̀gbọ́n.
Bàbá Bóríṣàdé, ẹ fún mi star.
Kọlọ́run kó dá padà.
Àmín.
Lẹ́kùnrẹ́rẹ́ ìbùkún, kọlọ́run kó má yọ̀ wọnú ilé yín.
Àmín.
Ní orúkọ Jésù, ọba tó ní wákàtí àtàkòkò yìí, kó ṣọ̀nà yín ní rere.
Àmín.
Kí ìrìn àjò yín kó já sọ.
Àmín.
Lẹ́yìn pé tẹ wá sórí.
Network àtọ̀dọ̀ wọn ni, kì í ṣọ̀dọ̀ mi o. Bàbá Bóríṣàdé, ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí yín sá o, mo jùrù bẹ́ńbẹ́ fún yín o. God bless you, bàbá mi.
Eléyìí tó ń lọ pàdé, ẹ gbàdúrà fún pé kó má lọ pàdé mọ́.
Lórúkọ Jésù, èyí tó ń lọ pàdé, lórúkọ Jésù, kó má lọ ìpàdé mọ́.
Àmín.
Gbogbo ìpàdé òkùnkùn nínú.
Ah, ó ga o. Ah, màmá yẹn mà nice gan o.
Àmín.
Agbára ìmọ̀ kó sí.
Lẹ́yìn ìgbà tẹ́ bá ti ṣe nǹkan burúkú tán, ẹ tọ́jú ìyá yín. Ó ṣò pé àwọn ọmọ màmá yìí ò tọ́jú wọn lẹ wá ṣe ń rí dààmú, lẹ rí payín keke, lẹ wá sọ pé ìyá yín àjẹ́ ni. Ìyá yín tó dẹ̀jẹ̀ lé yín ló tó tọ́jú yín gbà tí bàbá yín tó ṣòṣì káàkiri lọ, tó ń fóbìnrin káàkiri. Bàbá yín accuse ìyá yín pé mọ́tò ohun tó bàjẹ́ ní 1968, ìyá yín ló wà ń díẹ̀. Ẹ mú bàbá òun kẹ mú kẹ gbá etí ẹ, kẹ jù dànù sí, kẹ jù sínú ṣáláńgá. Ìyá yín tó dúró tì yín, òun lẹ wá gbógun tì. Ó ga, ṣó ti tán? It is well. Ẹ jẹ́ kí n tún gbé sí fọ́nrán kejì, èyí tó máa last náà nìyẹn.
Torí pé kọ́mọ mi lè dára ni mò ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọdún ayé tí mo
Ọmọ ọmọ yín ló sọ bẹ́ẹ̀ o.
Mo mọ oyún oṣù.
Bàbá rẹ̀ kọ́ o.
Oyún oṣù ni mo gbé jáde nílé ọkùnrin tó jókòó yìí. Oyún ni mo gbé jáde lọ́dọ̀ ẹ̀, kò bá mi dá sọ́mọ yẹn títí yí ọdún 14 ló ṣe mọ̀ pé òun bímọ.
Ẹ ṣé.
Lẹ́tà kẹfẹ́ láti
68.
ọmọ ẹgbẹ́ bá ní ojú rúrú ẹ̀dá alábìlú ti.
Ah, ojú ọjọ́ yẹn ti It's okay, ó ti dáa. Ah, a dúpẹ́ o, torí pé ẹrù gàlẹ́ ti dé ọba Yorùbá ẹgbẹ́. Ẹ dákun, mò ń wá ẹ̀yin èèyàn tí Ọlọ́run lè bá wa lò fún ìdílé yìí.
Intolerance fún mi, thank you. Lactose intolerance.
Ẹ jọ̀ọ́.
Ah, bàbá mà fún mi star.
Tí ẹ jẹ́ tẹ́ mọ̀ pé tẹ́ bá pe Ọlọ́run, Ọlọ́run ń jẹ́, táwọn ọmọ wọn yóò fi rí ìtúsílẹ̀.
Ẹ o, thank you.
Ẹ jọ̀ọ́, tẹ́ mọ̀ pé tẹ́ bá pe Ọlọ́run, Ọlọ́run ó sì jẹ́, tó jẹ́ pé aládùúà pọ́nbélé ni yín, tẹ́ ẹ lè bá wa fàdúà jagun, tá a sì padà wá fi ẹ̀mí ìmoore hàn, tá a padà gbẹ̀yìn gan wá sórí afẹ́fẹ́ pé ẹ ṣé, ẹ̀yin lọ́lọ́run lò fún ìdílé yìí. Ta lẹni náà tí Ọlọ́run lè bá wa lò tọ́pọ̀lọ́ àwọn ọmọ wọ̀nyẹn ó padà?
Táwọn ọmọ tí ń bí ò ní bí mọ́. Màmá ti sọ pé kò ní bí mọ́, a sì ti gbàgbọ́. Tọmọ tí ń rè pàdé ò ní rè pàdé mọ́.
Ìtàn ta lọ́fà.
Ẹ dákun, àbàbá tán ta lọ́fà tọ́fọ̀ ó lọ.
Ọba rẹ̀ ní ìjà ọgbọ́rú bí ìjà wọ́n pẹ̀sìn.
Ha.
Ọkọ̀ wọ̀ ló Bẹ́ẹ̀ ni wọ́n pẹ̀sìn.
Ẹ tún ṣépè fọ́kọ yín.
Ẹlúlu tó
Ẹ tún ti ń ṣèpè fọ́kọ yín.
Ọ̀pẹ̀sìn sẹ́.
Ha.
Ọ̀pẹ̀sìn.
Ṣé kìí ṣe pé ẹ tún lọ fún okùn wọn dán lóru òní, màmá?
Òun ni wọ́n bí kàrí àtijọ́ àgbókùn sọ̀rùn. Ọlọ́mọ mẹ́fà ọkọ̀ sílẹ̀ kó wí ṣe ní ìṣàjẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé nọ́mbà ta ni a lè fi lẹ̀?
Oníkókó tó bá fẹ́ rí mọ́tò tó bá fẹ́ rí mọ́tò máa lówó sí i.
Nọ́mbà
Ṣé kò fẹ́ yá mi mo ti mo ti ṣe gbogbo.
Ẹ wá pè é, ẹ fún mi nọ́mbà.
It's not a live show, wọ́n ti ṣe kọjá, but I'm just trying to create awareness pé tí nǹkan bá ti ń ṣe àwa Yorùbá, especially Yorùbá origin, tí nǹkan bá ti ń ṣe wá, àwa Africa, tí nǹkan bá ń ṣe wá, especially of Yorùbá descent, a máa attach ẹ̀ mọ́yàn ni. Wọ́n ṣe show baby yẹn ń sìn fún mi ti sọ pé lactose intolerance ló dàbẹ̀ pé ó ń ṣe kìíní yẹn. Ṣé àgbẹ̀ pé tá a bá bí ọmọ níbí báyìí, wọ́n máa ṣe heel prick test fún tọmọ. Ṣẹ́mọ̀ wọn kì í ṣe ní Nàìjíríà. Gbogbo àwọn test tá a máa ń ṣe ń bí tó fi máa mọ̀ bóyá ọmọ wà lactose intolerance, tó yẹ pé bóyá ọmọ wà tó jẹ́ pé gluten, ó ní gluten problem, you understand? Gbogbo ẹ̀ wọn kì í ṣe. Bóyá ọmọ yẹn ń sìn, bóyá ọyàn yẹn ló ń disturb, ọyàn tó mu ló ń disturb ẹ̀, tàbí milk tó ń fún mu. Ó lè jẹ́ àwọn ọmọ mi gan, wọ́n wà intolerance sí soya milk, tó yẹ pé tó yẹ pé wọ́n tiẹ̀ ní mu milk rárá. Ọmọ mi ní Nàìjíríà yẹn, ọmọ àbúrò mi kan, láti kékeré tó bá ti fún lẹ́yìn ló máa bì. Adẹ̀ ti mọ̀ pé tó bá ti jẹyin, ọmọ yẹn ò jẹyin títí dì sí, and she's 37 years old. So all these things must stop. You must not say láti máa gbé problem ẹ léèyàn kan. Bí ọmọbìnrin ò bá tètè má rì, sorry, wọ́n á ní ìyá ẹ̀ ló wà ń bẹ̀, wọ́n á ní ìyá ẹ̀ ní ò jẹ́ kó tètè rọ́kọ, wọ́n á ní ìyá bàbá ẹ̀ kan ní ò jẹ́ kó tètè rọ́kọ, wọ́n á ní kìnnì kan kìnnì kan ní ò jẹ́ kó tètè rọ́kọ. Pastor Mohont, we need you to pray for the baby o. Ṣé mọ̀, the interviewer is funny. Ṣé mọ̀, gbogbo nǹkan tó máa gbé wá sí church tó máa fi ra tàlàńkẹ́ fún wa ní. There are some things, in as much I believe in the church of God, but there are some things that tó bá ti di bí ọ̀rọ̀ ọkọ ọ̀run, ọmọ omi, ọmọ ẹja, I just mo máa mute television mi ni, mo máa mute phone mi ni. Mi ò kì í fẹ́ gbọ́ gbogbo wọn yẹn because you can't prove it. Some people will just come to the church, "I want to gain the attention of this man of God." Tó bá wọ́n mi sọ, "Hey, who, fílẹ̀ fílẹ̀, àjọba tátọ́ lónìí ni, ṣọ́ọ̀ṣọ́ gbogbo ni irọ́ mi." Ṣe mọ̀, wọ́n á kàn fẹ́ attention, and with that type of thing, àwọn tó wọ̀ nímọ̀ páwọn tó wà nínú church, àwọn kan máa sá fáwọn wọn nímọ̀ ẹ̀ tó bá sọ pé àbóyá mo fẹ́ rí pásítọ̀, bóyá wọ́n á jẹ́ kó lè tètè rí or something. Ibẹ̀ bó ṣe gbogbo bó ṣe dẹmọ yẹn, ó lè má rọkọ ní ṣọ́ọ̀ṣì yẹn, you understand? Àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀, wọ́n máa sá, ẹ mi ò fẹ́, mi ò fẹ́ mọ́ mi o, mi ò fẹ́ kiri kan, mi ò fẹ́. All this awareness, we should bring it, and these are the things tó jẹ́ pé oh, I don't know, but for me, I know who I am. Kẹ́yìn náà mọ èèyàn tẹ́ jẹ́. Èèyàn kan ò lè pa irú adúró lọ́tọ́ pamọ́ ìyá ìmọ̀ mi. Ò kọ́lé, mi ò ní kó má kọ́lé. Ó dàgbà, ó pé 57, ó bímọ mẹ́ta. Ìkan náà àwọn ọmọ yẹn, òbí eléyìí, lẹ́yìn ìgbà tó bí eléyìí, wá bí twins kan náà, àwọn twins yẹn ń sick. Then èmi ni mo wá ṣe, èmi ìyá ẹ̀, ìyá 70 ló wá ṣe. Ẹ wá rí nǹkan kan ṣe, ẹ wá gbé mi wá sórí tẹlifíṣọ̀n àgbáyé. Ṣe wọ́n ti ṣe program yìí o? It's about 2 weeks ago tó ti ṣe program ní Adánimógo TV náà ti ṣe. Ẹ lè lọ wò ó lórí YouTube wọn, Adánimógo TV náà ti ṣe. Church kan náà ló ní TV, ló ní television station yẹn, and irú nǹkan tó ń promote nínú church wọn ní. Wọ́n lè sọ pé wọ́n má jẹ́ ní church wọn. Ẹ̀rí ni wọ́n gbé wá gbé sádánimógo ọmọ omi kan. Hey, hey, hu gbọ́dọ̀ tí wà ló ti wà ló ti lọ́kànrún tí ń lé ẹ káàkiri láti 40 years ní, láti 50 years ní. Ọmọ mẹ́rin lẹ́bí síbẹ̀, ọmọ mẹ́jọ ni. Mọ́tò mẹ́rin ló rà? Mọ́tò 50. Wọ́n kàn, these are people that just want, I don't know, I don't know, ah, but it's good to be educated, it's good to travel wide, it's good to read, not only what you are taught in class, and read wide, read wide. Nàìjíríà nìkan ni mo ti rí tó máa ṣe course kan tó jẹ́ pé course yẹn ló máa ṣe títí tó máa fi kú. Gbogbo àwọn tó wà Nàìjíríà, tó bá kúrò Nàìjíríà kan wá síbí, kò ń ṣe course tán ṣe Náà wá ṣe ń bíbáyìí. Gbogbo wa tá a wá sí bíbáyìí, 90% of us ní course tá a ṣe ní Nàìjíríà, àwa mú course míì bí ni. Agricultural economics ni mo ṣe ní Nàìjíríà. Tó wáyé pé Nàìjíríà mo wà, agricultural economics yẹn ni mo máa ṣe lọ títí tí Jésù máa fi dé. Mo ti rí àwọn tó jẹ́ pé they are nurses here tó ti kúrò ní nurse, tí wọ́n lọ wá customer service course ṣe, tó ṣe computer. In abroad you diversify, so you read wide, you do not play somewhere. We are so mentally derailed in Nigeria. Everybody in Nigeria, including the president, have, everybody anyway, generally we have a, gbogbo wa la ní a little bit of psychosis. But in the Africa country, pẹ̀lú poverty yẹn, ó tún wá pọ̀ sí. Yorùbá jókòó sí ẹ máa very suspicious. Ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ àjẹ́ni, ẹ tó wà lẹ́ni kìíní, ẹ ìyọkọ ẹ àjẹ́ni, ìwọ fúnra rẹ nìkan ló mọ́. Gbogbo èèyàn làjẹ́ ní Nàìjíríà, gbogbo èèyàn ló ṣó, gbogbo èèyàn lẹ́ni bí. More importantly, the awareness I'm creating is that the elders, the elderly, older adults, they are very vulnerable. Bó o bá ti fẹ́ kàn ṣe é ní ọjọ́ ọ̀la ẹ, òun ni kò ṣe ṣe àwọn àgbàlagbà. Ẹ wá disgrace woman yìí ní orí ìkànnì yìí ni. Ẹ̀yin family yẹn ṣẹ̀dẹ̀ rò pé lè rojú rere ìyá yìí, but mama is soft spoken. Mama lè dáríjì wọ́n kíákíá. Mama sef husband confess say, confirm say mama na.
Padà tú àṣírí. Ẹ mú nọ́mbà wá torí a ti ń lo àsìkò alásìkò.
Ẹ má jòjì, ọjọ́ alẹ́ ni mo ṣe é tọ́jú ọmọ mi lásìkò ìwé
Màmá ẹ ṣe lágbára láyọ̀lẹ́ ìdílé mà.
Àmì Jésù.
Ó dáa màmá, ẹ wá máa lọ.
Ẹ̀yìn.
Ìwọ náà wọ́n ní o mọ́ lọ pàdé mọ́ o. Ẹ bá wa bàbá.
Ah, kí ló-
Ẹ bá wa nọ́mbà ta ni?
Bẹ́ẹ̀ ṣe ilé ẹlájẹ́ tó Nàìjíríà, ẹ̀rí Gistlover mú, ẹ̀rí páyé yín ti bàjẹ́. So on this note, wọ́n ti ní kí màmá máa lọ lé wọn. Àdẹ̀ mú bọ̀ bóyá ó ṣì kù.
Torí pé kọ́mọ mi lè dára ni mo ń
Láti wò yẹn.
Jókòó yìí, àwọn lájẹ́ ẹyẹ mélòó ni màmá ní bọ́n ti wà yìí?
Wọ́n tó bí márùn-ún sí mẹ́fà.
Màmá lẹ́.
Tí wọ́n ní?
Bẹ́ẹ̀.
Mélòó ni wọ́n ní?
Mo ní méjì.
Kí làwọn màmá ti ṣe tí wọ́n ti ṣe tó lè sọ lójú wọn báyìí?
Màmá ti pààyàn.
Wọ́n ti pààyàn?
Bẹ́ẹ̀.
Àwọn bíi mélòó ni màmá ti pa?
Bọ́lá ti tún àmọ̀ pé àwa yìí.
Ó pọ̀ díẹ̀.
Ó pọ̀?
Bẹ́ẹ̀.
Ta ni ìwọ mọ̀ tó lè júwe fún wa báyìí pé wọ́n pa?
Kò rẹ́yọ kan mú.
Èèyàn tí mo mọ̀ ni èèyàn tí ó rẹ̀ pupa ni èèyàn tí mo mọ̀ nìyẹn.
Tó mọ̀ nìyẹn?
Bẹ́ẹ̀.
Ta ní ń pààyàn nínú ẹgbẹ́?
Ìgbà míì àwọn ni màá pààyàn, ìgbà míì èmi náà máa ń pààyàn.
Ìgbà míì ìwọ ló ń pààyàn. Kí ló fi máa ń pààyàn?
Ìbọn.
Ìbọn.
Ta ló ń fún ọ níbọn?
Lórí
Olórí ló fún mi níbọn.
Ta ní ń jẹ́ olórí?
Mi ò mọ orúkọ wọn lójú ayé.
Ipò wo ni màmá tó jókòó yìí wà nínú ẹgbẹ́ yín?
Ipò kejì.
Ipò kejì?
Bẹ́ẹ̀.
Kí ni màmá yìí ti ṣe fún àwọn, kí ni wọ́n ti ṣe fún bàbá rẹ?
Kò sí nǹkan tó ti ṣe fún bàbá mi.
Kí ni wọ́n ṣe fún ìyá rẹ?
Àwọn ló fún mi ní nǹkan pé kí wá dà sí ṣọ́ọ̀bù wọn.
Wọ́n fún ọ ní?
Nǹkan pé kí wá dà sí.
Kí ni wọ́n fún ọ pé kó o dà sí ṣọ́ọ̀bù wọn?
Kíní tí kò ní jẹ́ kí bọ́ mi ta.
Tí ò ní jẹ́ kí ìyá rẹ ta. Lọ́dún wo nìyí o?
Ó ti pẹ́ díẹ̀.
Ìgbà wo ló ti wà nínú ẹgbẹ́ àjẹ́ yìí gan?
Àti baby.
Báwo ló ti wà ń bẹ̀ láti baby? Báwo ló ṣe possible? Ṣàlàyé fún mi.
Àwọn ló mú mi wọnú ẹgbẹ́ àjẹ́ nígbà tí mo wà ní baby.
Ah, mo bá ṣé mo bá fẹ́ pè wọlé ni?
Wọ́n sọ.
Call back kẹ́ mo gbọ́ kó bá kọ́ náà. Ó yá, mo bá gbóhùn sókè.
Àbí tọ́lọ̀ ṣàṣà ló gbogbo wa ṣá.
Àbí?
Ẹ pàtì wa ni. Ah, background yẹn ó kó bá wa gan.
Gan gan.
Ó kó bá wa gan. Ó kó bá wa gan. Àtẹ 2025 ó jẹ́ pé àjẹ́ láì máa
Láṣìbá máa mú kiri.
Ẹ
Níbi táwọn ọmọ China ti wà ní class. Níbi táwọn ọmọ China kéékèèké ti ń ṣe phone.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ń discover so many things. Wọ́n ti ń lọ into research of so many things. Àjẹ́ wọn á gbọ́mọ ẹ wá gbọ́mọ kan sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ ní ẹ ìbọn lòún fi ń pààyàn. Lọ́mọ tí ó bó ṣe wà yẹn, ó lè má rí toy gun rí bó ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ní baby, ó ní baby nìyá yẹn ti gbóhùn síbẹ̀. Jẹ́ kó máa wojú mi náà. Ó ní baby ni wọ́n ti gbóhùn síbẹ̀.
Can you see?
Ẹ́.
Can you see?
Can you imagine?
A ṣáà máa yọra wa lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ pé àjẹ́wà àjẹ́wà, àwọn pa èèyàn 200 ní Benue. Ẹ bá wa sí lọ́bẹ̀.
Àtọ́.
Ẹ ó ní màmá ní ẹyẹ mẹ́rin ọ̀ márùn-ún, kí màmá kú lọ́ọ́ bù poultry, kí màmá máa sin ẹyẹ.
Ẹ
Ẹ wọ́n bí sá.
Olè wà ládùúgbò, olè ń jalè, ẹ má jẹ́ kẹ́ lọ fi jí, kẹ́ lọ fi mólè. Can you imagine? À ń ṣe wọ́n ṣe Halloween bí now, wọ́n ṣe ẹgbẹ́ àjẹ́. There are people that are into sorceries, people that are into sorceries. Wọ́n ní there are some people that have special superpowers, you understand?
Yes.
But then àárí wọn kọ́ máa fi wọ́n wọ́lẹ̀ ń bí báyìí náà.
Ẹ wá sọ pé ẹ adánimógo àjẹlẹ̀ wa ń mú.
Ẹ àjẹ́ náà mú bẹ́ẹ̀.
Ní radio station tó yẹ kẹ́kẹ́ bá fi ṣe nǹkan míì tó lè promote good things ní environment.
Wọn ò ní o.
Ẹsẹ̀ wa má jẹ́.
Wọ́n ti ṣe nǹkan tí Napoleon ò lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Can you see? Ńgbà táwọn ọmọ yẹn náà tọ́jú ìyá wọn wá ìtọ́nà òun ò ṣe ní rádàràdà. Wá ìtẹ̀ ṣe ní máa fi mọ́mì yín lájẹ́. Ṣé ẹ lè tọ́jú mọ́mì yín káyé yín náà má dáa?
Ah, ọmọ tí mo bá jìyà fún tí ò tọ́jú mi tó wá pè mí lájẹ́, in fact èmi gan á fi àjẹ́ òun hàn gidi. Àwọn ọmọ kí mo jìyà, kí mo wá sílùú òyìnbó, kí mo jìyà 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 lé lórí, kọrí àpè mí lájẹ́. Can you imagine?
Bẹ́ẹ̀ni náà, wọn wá tọ́jú mi, wọ́n wá sọ pé ọ̀nà wọn máa dáa. Báwo lọ̀nà wọn ṣe fẹ́ dáa?
Bó ṣe rí nìyẹn. Bíbélì sọ pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ ayé rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Ọlọ́run fi fún ẹ. Ọlọ́run dẹ̀ sọ pé ká máa bí sí, ká máa rẹ̀ sí lórí ilẹ̀. That means pé the Lord wants you to prosper. If you don't look after your parents, you will not prosper. Conversely, nǹkan tó mean nìyẹn, and you will not live long.
Natural standard ni. Bẹ́ẹ̀ ò bá ti tọ́jú òbí, ọmọ náà ò lè tọ́jú òun náà.
Definitely.
Ó ṣe rí nìyẹn. That is just the simple truth. Ẹ wá gbọ́ ọmọ kan sẹ́gbẹ̀ẹ́. Wo àwọn yẹn náà, àwọn yẹn náà wà àdá èjì yẹn náà, àjẹ́ àwọn náà ìwá wá sí radio station.
Ẹ ó rí gbé yẹ ọkọ rẹ̀ á sí oṣó lè gbé yẹ wá síbẹ̀. Ìyá tiẹ̀ tó gbé tó dé mọ́lé, ṣó mọ nǹkan tó ń ṣe fóun lábẹ́lẹ̀ ẹ́?
Ọlọ́run aṣá, Ọlọ́run I need deliverance tó wà òkè gan.
We do. We do, we do. We do, we do.
I'm telling you, we need that, no better deliverance.
We do, We do.
Bàbá ìjókòó tó jẹ́ pé àì máa jókòó, wọ́n ṣe program kan, program yẹn ọ̀rọ̀ àjẹ́.
Ọ̀dọ̀ àjẹ́ náà rí mú.
Bandits wà ń bẹ̀, poverty wà ń bẹ̀, governance tí ò wà òkè wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
You don't discuss it. You are discussing ojú àtàjẹ́.
Ṣé àwọn àjẹtàjẹ bá wà ní wọn ṣe lọ sí governor's office kan lọ bá pé àwa là jẹ́ ẹ tún bí ṣe o, iye kówó wa jẹ́ o, ìwọ báyìí kan sọ iye tẹ́lẹ̀ kó jẹ lánàá, kan sọ iye tẹ́lẹ̀ kó jẹ níjẹta, ó yá yá yá, ẹ lọ pọ̀ sílẹ̀ báyìí kẹ́ fi túlù ṣe o.
And it's a radio program that belongs to a church. So ẹ ká jẹ́ ẹ̀ gan kó dé radio program yẹn kó ṣé kò ẹ̀kan ti deliver ẹ̀.
Ẹ jẹ́ tó bá mọ nọ́mbà kó bá mi pin ẹ̀ síbẹ̀, nọ́mbà yìí tí a fi ń kọ́ ta fi ń sọ̀rọ̀ yìí o.
It is just rubbish. It is just rubbish.
Ah, ah.
It is just rubbish.
Ó lágbára o.
Lọ ọmọ tó sick tẹ́ gbé lọ sí hospital tí wọ́n ṣe test fún, tó run test fún, comprehensive test fún, tẹ́ dáhùn pé àjẹ́ ló mú ẹ̀jẹ̀. Àjẹ́ yìí wo ni? Àjẹ́ wo ni? Àjẹ́ wàá ní nǹkan kan ṣe mọ́ báyìí. Ẹ̀jẹ̀ ló fẹ́ níbi tí 2025 tá a wà ẹ́, táwọn àjẹ́ ti ń lo mọ́tò gidi tó ń fò kiri.
Exactly. Ah, kọ́lọ́n kó yọ wá ń bẹ̀ o.
My JP.
Nǹkan tó mú nìyẹn o. Ẹ ṣé jèrè bàbá mi, God bless you.
Ẹran di tíì fún ọ. Báwo ni ìwọ ṣe mọ̀tàn yìí? Torí pé o sì kéré ńgbà náà tó wà ń bébì, bó ló ti mọ̀tàn náà?
Wọ́n sọ fún mi.
Ta ló sọ fún ọ?
Olórí ló sọ fún mi.
Olórí ló sọ fún ọ.
Bẹ́ẹ̀.
Àdúgbò wo lolórí yẹn ń gbé?
Ní àwọn àdúgbò tó ń gbé.
Bí màmá ti wà yìí, kí ni wọ́n ṣe fún àwọn àbúrò rẹ àtẹ̀gbọ́n rẹ?
Àwọn ló sọ wípé kí n mú àbúrò mi wá.
Àbúrò rẹ wo?
Ilé tí wọ́n bí lé mi.
Láti ṣe kí ni?
Kí n wọnú ẹgbẹ́ àjẹ́.
Ṣọ́mọ yẹn wà ń ta?
Kò sí níta.
Ṣé ẹ mú wá, màmá? Ẹ mú wá, ẹ sì mú wá lọ́sẹ̀ tó kọjá. Ẹ bí àbúrò rẹ ní.
Arámidé Máyégún, ìyá mi, how are you?
Pèsè náírà kan.
Ta ló fún un lẹ́yìn yẹn?
Yeye ló fún lẹ́yọ̀kan.
Ta ló ń jẹ́ yeye?
Yeye olóbì tó ló fún lẹ́yọ̀kan.
Ẹ yeye olóbì tí.
Ipò kejì.
Yeye olóbì ló fún lẹ́yọ̀kan.
Báwo yeye olóbì ti jẹ́ sí ọ?
Wọ́n lè ra bàbá mi.
Ó kọ́ wo lẹ̀ ń pe yeye olóbì nínú ẹgbẹ́ yín?
Ẹyẹmọ̀gbé.
Ẹ́?
Ẹyẹmọ̀gbé.
Ayọ́mọgbé.
Ẹyẹmọ̀gbé.
Ẹyẹmọgbé.
Bẹ́ẹ̀.
Ó kọ́ wo ni wọ́n ń jẹ́ nínú ẹgbẹ́?
Ajábùlà.
Ẹ́?
Ajábùlà.
Àjábùlà.
Ó lágbára o, àjábùlà náà ń jẹ́.
Kí ni ìtumọ̀ àjábùlà yẹn?
Kò mọ̀ túmọ̀ ẹ̀.
Ẹ́?
Mi ì mọ̀, àmọ́ Ajábùlà wọn máa ń pè mí.
Àjábùlà.
Bẹ́ẹ̀.
Ṣé o ti kọ́lé lọ́hùn-ún?
Rárá.
Ṣé o ní mọ́tò ńbẹ̀?
Ó yẹ gbóhùn sókè.
Ẹlẹ́ kalẹ́.
Ẹ kalẹ́ máa o.
Oh, God bless you fún nǹkan tẹ́, torí mo rí program yìí, ṣé àná àbí jẹta ni mo
Bẹ́ẹ̀ ni mà.
Inú bẹ́ẹ̀ ni pé bí ẹni pé kí n wọnú fóònù, mo fẹ́ la fóònù mi mọ́lẹ̀ gbà tó dé stage kan. Ṣé ní ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà, ìpilẹ̀ṣẹ̀ ti bàjẹ́, kò sí nǹkan tó lódodo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ní Bíbélì gan sọ, ó ní bọ̀wọ̀ fún bàbá òun àti ìyá rẹ kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. Ọ̀rọ̀ yẹn ó ní meaning gan o.
Bẹ́ẹ̀ ni.
Especially ìyá ènìyàn. Ọmọ kọ́mọ tó bá bí, tó bá sọ wípé ìyá àbí, ìgbà tí mo ṣe lọ ṣọ́ọ̀ṣì bàbá Abíára ní London bíi, bàbá Abíára máa sọ pé wọn ò kì í mú àjẹ́ o. Ó ní ṣọ́ọ̀ṣì tó bá ti lọ, tó bá sọ fún pé ìyá ẹ̀ àjẹ́, kò kúrò níbẹ̀.
Kò kúrò ń bẹ́ẹ̀, ẹ̀kọ́ tí mo máa sọ fáwọn èèyàn náà nìyẹn.
Ó ní ìyá ẹ̀ tó jẹ́ pé òun ló bí ẹ, ó lọ school, ló ṣe gbogbo ẹ̀, ó lóun bó ṣe débí ìlú yìí, ó ní orí olórí ló lò ní o. Ó ní tí ìyá ẹ̀ tó dẹ̀ dé ìlú yìí, ó wá dé ìlú yìí tán, wá sọ pé àjẹ́ nìyá ìwọ náà sá. Ó ní ọ̀run ọmọ yẹn ti sé. Ó ní tó bá gbàdúrà, àdúrà ò lè gbà. I was so mad. Ọmọ ọdún 6 ń sọ pé ìyá ẹ máa wo màmá yẹn. Màmá yẹn ní ẹ máa gbé òun lọ sẹ́ni wíwá. Òun ò mọ nǹkan kan. Ṣé rí bàbá yẹn? Ṣé rí bàbá tí ó bí ọmọ yẹn?
Pedophile ni.
Àwọn náà ń ṣe idán yẹn. Bàbá àwọn ni. Ó dẹ̀ dùn mí pé ẹni tó interview wọn yẹn, ó dẹ̀ pé wọ́n ní oní church nìyẹn.
Bẹ́ẹ̀ ni, oní church ni wọ́n.
Àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Lady tó gbé ọmọ yẹn, tó gbé ìyá ọkọ ẹ̀ wọ́n, ó dẹ̀ ní ìyá titi ẹ̀.
Ó ní ìyá tiẹ̀ wà láyé, kò gbé ìyá ẹ̀ wá.
Ó dẹ̀ bí àwọn ọmọ titi ẹ̀.
Ẹ olóbó ọmọ ọdún 9 tó wà nínú ẹ tó náà wà nínú ẹgbẹ́ àjẹ́ yẹn.
Ẹ wo, Sister Bímpé, irú wọn sì pọ̀ bẹ́ẹ̀ láyé o.
Àwọn pọ̀, òun náà ní Nàìjíríà, ó lọ́rọ̀ Nàìjíríà ṣe dojúrú.
Ṣẹ́rí, especially àwọn ọkùnrin wa, wọ́n bá ti fẹ́ àwọn ìyàwó burúkú kan. Wọ́n máa ń sọ fún ìyàwó ẹ̀gbọ́n mi àti ìyàwó àbúrò mi, mo ní ọjọ́ tí n bá gbọ́ pẹ́ bẹ́ẹ̀ yẹn, èmi fúnra mi ni máa gbèjà ìyá mi.
Bẹ́ẹ̀ ni o.
Mo lẹ sípò tó lókun lọ́rùn. Ìyá tó tọ́ ọmọ lórí ìfẹ́ tó ṣe gbogbo ẹ̀ wá dé, ẹ̀ wá pẹ́ lọ rìdíìmù òṣì kan. Ẹ̀ lè lọ àgbà náà túra kan. Ẹ̀ lè lọ ọba ìkíní kankan, wọ́n wá sọ pé ìyá ọkọ Ló ń ṣe yín, àjẹ́ ni.
yín àjẹ́ ni.
Ẹ wá ń ṣe gíọ́gíọ́. I'm telling you, èmi á gbèjà ìyá mi o. Ọmọ tí ò bá tọ́jú ìyá, ọ̀run ẹ̀ ṣe.
Ṣe rí pé ìyá yìí, ìyá tí wọ́n mú yìí, ìyá going to 70, ká rí pé ìyá yẹn ò dá gáńjíá ni, wọ́n máa fìyà jẹ ni. Ìyá yìí lówó lọ́wọ́, ó kọ́lé, ó ní so gbogbo obìnrin ẹ ń láti wà, ẹ ń láti dá dúró, ẹ má wojú ọwọ́, ẹ má wojú ọmọ kẹ́ tó jẹun. Ẹ jẹ 30 kọ́mọ tó jogún, ẹ̀yin gan ẹ jọgbọ̀n, kẹ́ tọ́jú ara yín, kẹ́ tọ́jú ara yín. Tí ìyá yìí ò bá tọ́jú ara ẹ̀ ní, ẹ wò ìyá yẹn náà, tí yóò bá tọ́jú ara ẹ̀, tó bá yẹ pé àwọn ọwọ́ àwọn ọmọ ẹ̀ ló ń wò kó tó jẹun ni, ìyá yìí á ti kú, á ti di rádaràda, á wá look bí àjẹ́ tí wọ́n paint ẹ̀ lóòótọ́.
Ṣé wọ́n ń la gogo lórí ọmọ ìyá yẹn ọkùnrin ni? Tó lè jẹ́ kí ìyàwó ẹ̀ kórí dípò ìyá ẹ̀ ní national, ní tẹlifíṣàn àgbáyé.
Ní gbogbo àgbáyé bẹ́ẹ̀ yẹn.
Àgbáyé náà ti ń wò ó.
Ẹ wo, wọ́n ti ṣe 2 weeks ago náà, kẹ́mi tó tún gbé wá lónìí, àìmọye èèyàn tó tẹ̀ tún máa wò ó. By the time I finish this video, this podcast, àwọn tó máa wò á ti tó 10,000. Tó bá fi máa dọ̀la, wọ́n á ti tó 20,000.
Ṣé nǹkan tó wá dùn mí, Ọlọ́run jẹ́ ká bó lórí burúkú ọmọ tó ayé wa o.
Àmín.
Ṣé máàlù ẹni tí bàbá yẹn bí àwọn ọmọ yẹn fún, ìkà lọkùnrin.
Ìka ní pedophile èèyàn. Mama was 13 in 1968 when mama first conceived her baby.
Jésù!
Yeah.
Ó dẹ̀ fẹ́ báyé máàlù woman yẹn jẹ́, ó dà jẹ́ ní sẹ́ẹ̀.
Ah ah.
Ó ní ní 1968, ó ní mọ́tò òun lòun ló bàjẹ́ ní 1968.
Ẹgbẹ́ program yìí wọ́n mú sáwọn blogger ò ní gbé kinní yìí.
Bẹ́ẹ̀ ni, tá bá tún ti rírú ẹ̀, tẹ́ bá ti rí something like that, ẹ sọ sínú, ẹ ti mọ nọ́mbà mi ń sìn, ẹ sọ sínú WhatsApp mi. Tí mi ò bá ráyè, máa gbé wá níjọ́ tí n bá ráyè, ká lè máa discuss ẹ̀.
Lórúkọ Jésù.
Àmín.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ wa ò ní dọ̀tá wa o.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù. Torí eléyìí, ó yẹ káwọn obìnrin kan dìde fún ìyá yìí. Rárá, nǹkan tó ṣe fún. It's not nice. Ẹni tó dé interview church yẹn pàápàá, ó yẹ ká mọ orúkọ church yẹn.
Nǹkan tó ń fẹ́ nìyẹn, nǹkan táwọn churches yẹn ń fẹ́ nìyẹn àti má.